Iṣẹ́ àgbẹ̀ ni máa ṣe o. Iṣẹ́ àgbẹ̀ ni máa ṣe.
Bòde kí ni torí egun ní ilé ọ̀nà àbúrò torí ra kọ́ torí ra bẹ́ẹ̀ nulẹ̀. Ikú rẹ̀ mo kú lọ yóò àti ajébádélé mo ti ń sáré bọ̀ ọ̀nà ẹ̀bùrú mú ní ìgbà kọ́ má bàa ṣáájú mi débi.
Kí ló ṣẹlẹ̀?
Ìyá tó rira ìṣe ní sí pàǹpá bọ̀ ẹ̀ṣọ́ tí ń bọ̀ lẹ́yìn rẹ̀ wọ́n lé nínú wo.
Kí ló ṣẹlẹ̀? Ó fẹ́ lọ jagun.
Láì ṣekú má báyìí, láì ṣekú mọ́lú, ogun bíi bò ọ̀dọ̀ rẹ lọ sí pàǹpá bọ̀. Ìròyìn tó tó ń létí o, gbogbo ìyà tí ń jẹ tó rira nínú ilé rẹ, gbogbo ẹ̀ wọ́n fẹ́ fi jìkúkú pa jìkúkú, wọ́n fẹ́ fi gbọmọ lọ́wọ́.
Láì dàgbé. Ìyàwó tèmi àbí tẹlómi nìkẹ́ni bá a bá fàgbọ̀kọ̀ eégún a máa ń yọ̀ǹda ọkùn ẹ̀ ní àti tòjé bo lóòṣà lọ́wọ́ kú bàbá ńlá kú bàbá ẹni tí ó bọ̀ gbẹ̀yàwó lọ́wọ́ tèmi ẹ jẹ́ kí wọ́n mọ̀ bọ̀.
Kọ́mọ̀ bọ̀.
Jẹ́ kí wọ́n mọ̀ bọ̀.
Wọ́n ń bọ̀, àmọ́ wọn ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ mi bí ó dábàá bọ̀.
Bí kú ló lóko bí tàkùté ni àjọba ara wa ń bínú. Lọ́lẹ́lá.
Mo ti ṣetán.
Ṣetán kẹ́ni ní kíni?
Mo ti múra tán.
Ẹ sóò ní filẹ̀kẹ̀ sọ́rùn ni.
Àmọ́ baálé mi, ẹ tí ì sọ ibi tá à ń lọ fún mi.
Òun ló ṣe ń rò mí lẹ́jọ́. Filẹ̀kẹ̀ sọ́rùn. Àyàn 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 àyàn. Bí tí ń sìn.
Ẹ ǹlẹ́ ń lé o, ẹ ǹlẹ́ ń lé yìí o.
Kánò.
Ìyá wa, àná mi, ẹ kú ọjọ́ mẹ́ta. Dáadáa ni gbogbo wa wà, dáadáa la wà. Ẹ̀ẹ̀mẹ̀ tó rẹra tó rẹra.
Baálé mi.
Mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀, àwọn tí mo rí.
Ìyá mi. Ọkọ mi, ilé ọkọ mi, ṣàlàáfíà ni. Bó o lè ṣe rìn?
Mo fẹ́ béèrè lọ́wọ́ wọn ló béèrè o. Wọn ò sọ fún wa tẹ́lẹ̀ kó tó di pé wọ́n wá bí ìyá wa. Èyí ti sọ fún wa wípé ń bọ̀. Ẹ bá tiẹ̀ bù wá gbọ́ pé ẹ fẹ́ wá yọjú sí wa. Ibo láti wá rẹ́ràn ọ̀gbẹ́rà báyìí? Irú àlejò báyìí mi ò ní jẹun kó pọ̀ kálá ń bí.
Ẹ má wàá ṣe ìyọnu. Èmi náà kàn ń kọjá lọ bìkan, mo ní kí n yà yín. Ṣebí ká má wàá ṣe yín lálejò. Ó dà, ẹ wọlé kẹ́ jẹ́ káwọn ẹ̀ṣọ́ yín dúró síta dè yín. Bó tiẹ̀ jẹ́ kàràkàrà ìsàlẹ̀ ọbẹ̀ ní kẹ́ ẹ fi panu.
Á tó rira, kí ló dé tó fẹ́ mọ yẹ̀yẹ́ mi? Ó mọ̀ pé lóòrọ̀ tí mo jí, n ò tí ì tún un léṣe. Jẹ́ kí n sáré lọ tún un léṣe. Ìyá wa, ẹ jẹun. Bàbá tí ilẹ̀ ti gbà wá o. Ìwọ̀nba ọbẹ̀ tó kùn lé, mo gbọ́dọ̀ gbé kaná. Kí n sì fẹ́ kan tún inú léṣe. Mo ń bọ̀. Àwọn ò lè sọ bí inú mi ṣe dùn tó.
Tún lè ṣe. Gbọ́bẹ̀ kaná. Kí n tó lè ránṣẹ́.
Tó rira. Ẹ wo, ẹ sábà filẹ̀ bẹ́ẹ̀.
Ìyá wa, ẹni à ń tọ́jú ni wọ́n, ẹja máa tọ́jú wọn. Náání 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 ohun abáni náà náání, ẹ ṣàrọ̀ra fílẹ̀ báwọn.
Àmọ́ o, ìbàjẹ́ nù ú.
Ẹ jẹ́ ń bàjẹ́ ilé àwádùn ọkọ̀ ní lọ́tà. Ẹ ṣàrántí pé mo wí bẹ́ẹ̀ lọ́jọ́ sí, àbí àbáwọn èèyàn mi ò sọ bẹ́ẹ̀? Àbáwọn èèyàn mi ò sọ bẹ́ẹ̀? Ẹ ṣàrọ̀ra fílẹ̀ bẹ́ẹ̀. Kò sí nǹkan kan tó ń dáṣe nínú ilé yìí, kò sí nǹkan kan tó lè fọwọ́ kàn tí wọn ò ní gbà. Kó tó bẹ̀rẹ̀, wọn ò ti bẹ̀rẹ̀. Ó náà ló wọn bá dúró ni. Kì í ṣe ọmọ tí ń wí kóbókóbó ni, ọmọ tó kọ́ lé ẹ̀kọ́ tó sì gbẹ̀kọ́ ni. Ó yẹ kó ti mọ́ tó gbòrògbò, kò ní wí nǹkan kan. Gbogbo tójú rẹ̀ rí bí kò ní sọ ìtọ́jú ọ̀pọ̀ àbí ẹ́. Mò ń bọ̀ ìyá wa, ẹ jẹ́ n sáré gbọ́ bẹ́ẹ̀ nǹkan náà kí n sì tún léṣe ẹ́.
Tó rira.
Ìyá mi.
Ṣé bẹ́ẹ̀ lórí?
Bẹ́ẹ̀ ni ìyá mi, bó ṣe rí gẹ́lẹ́ ló wí hàn. Kódà ń bá mi gbómi lọ balùwẹ̀ lọ́wẹ̀.
Èdùmàrè ò mọ̀ nípa náà fẹ́ o.
Àṣẹ.
Tó rira.
Ìyá mi.
Èwo lélẹ̀?
Mo máa fojú gbá mà ní, kódà gan-an ni Gbọ́lágadé ń bá mi fọwọ́ ra kẹ́ tó dé.
Bàbá rẹ̀ náà ṣe jù bẹ́ẹ̀ lọ fún mi, ó ṣe jù bẹ́ẹ̀ lọ fún mi.
Ẹ ṣeun ìyá ọkọ, ẹ ṣeun.
Ní ọkọ mi. Ọ̀rẹ́ mi, kú jókòó.
Èmi nu o.
Tá a mọ̀ bínú sí
ẹ bínú bẹ́ẹ̀, o sì mọ̀ pé ẹ̀ẹ̀kan lọ́dún ayẹyẹ ìdúró gbẹ́kọ̀ ẹ̀kọ́ náà ló tún lè yàwó mi o. Èmi ní lánìka ti jẹsẹ̀ tí wọ́n mọ̀ wọ́ọ̀kì.
Ní ọmọ bì ń ṣàtúnṣe mọ́ bínú.
Èmi ò bínú o, bí kì bá ṣe ìyá mi tọrọ mi sí ìyá aláwẹ̀, èmi ló ní wọ́n yọ̀dọ̀ rẹ lónìí tẹ́lẹ̀.
Ó dáa, ìwà ọwà ọ̀rẹ́ mi, mọ́ bínú.
N ò bínú, mo ti gbọ́. Ọ̀rẹ́ rẹ ìyàwó eyín fún jọ̀wọ́ ìbò ní ṣe mọ́ pọkọ rẹ̀ ń jò ní nǹkan.
Ṣé tó rira ọmọ wa àtọjọ́ ọ̀nà rẹ wa mà ti dàbí ti tẹ́lẹ̀ mọ́. N kò ní mò ń rojọ́ òun káàkiri. Ọpẹ́lọpẹ́ àwọn rẹwà lọ́mọ bá wa dá sí i, bóyá mi ò bá fi dá sí mi mọ́.
Bẹ́ẹ̀ o sì rò pójú lásán lọ́rọ̀ ọ̀rẹ́ rẹ òun. Abẹ́wò ni kébi mọ pààyàn kéèyàn mọ pọnnu la kọ́wọ́ mọ ọdún yẹn kó wá mọ tí ọwọ́ tó ń dùn kó kì bọnú aṣọ. Ẹ tètè jáde sọ̀rọ̀ rẹ̀ wo, bẹ́ẹ̀ bá lè wà náà lu yín, ẹ wá sọ́dọ̀ wa náà, wọ́n ràn yín lọ.
Èmi o tún fẹ́ dá wàhálà mi lẹ́nu. Kó tún ní mo ní kó wọn wá lọ sọ̀gùn sọ́kọ òun, èmi ò ṣe o, ìfẹ́ wàhálà, ẹ dákun o, lẹ́jẹ̀ mi mo dúró o.
Wo, ẹ̀yin méjèèjì lẹ mọ̀, àmọ́ bó bá jẹ́ pé ọ̀rẹ́ mọ́nú rẹ ni lóòótọ́, ó yọ ọ́nú àjàgà tó kóra rẹ̀ sí wọn.
Ṣé o fẹ́ gbọ́? Àjàgà kọ ipá ńlẹ̀ ni àtòrí kunkun tí mi ni wọ́n ṣe ní dà á láàmú, wọ́n sì ti ní fún pé yóò tó tì yóò bá ń bẹ̀.
Kò burú, mọ́jẹ́ ìyá mi ọmọ wa mi mọ́ nílé wa.
Kíákíá ni.
Kíákíá ni.
Tó o ṣe o.
Ó dáa o.
A ti mọ ríra o.
Ó dáa. Kó wá kí ìyá rẹ náà.
Ó dàbọ̀ o.
Ó dàbọ̀.
Dákun Adépàtì, dákun, mo fẹ́ fẹ́ oníṣu lọ́kà ni.
Wo, a ní òdìdé ńlẹ̀, àbí èwo ni sọnù ní ìsìn ní òdìdé ńlẹ̀.
Lè jíjí tó o bá gbọ́n tí mò ń wí ṣàjẹ́ ń wà báyìí gbọ́rọ̀ mi.
Ọ̀dà, mo ti gbọ́, mo sì ti gbà, àmọ́ ó ṣe àwọn kankan fún mi o.
Kí làwọn nǹkan? Kí ni?
Sórí kí n tó gbà láti fi ọ tàbí láti ẹ̀ ti lóyún fún ọ rárá, oko kòkó àtoko obì ó fún mi, oko ọ̀pẹ rẹ tí ń bẹ lábàtì ó fi yùn náà lẹ fún mi o. Tó bá ti lè ṣèyún, ó ti tàn. Wò ó, bóyá ni wọ́n ò mọ́sùn ìjẹ́, torí bó ṣe ń wò mí, wọ́n fọmọ sílẹ̀kẹ̀ sídìí mi ni o.
Oko kòkó àtoko obì.
Sọ́pọ̀ jù ni.
Wá kò pọ̀, kódà tó bá béèrè nǹkan míì tó di ilé mi lọ́kàn, mo sì tún àti fún un. Adìyẹ ni mo gbé lé, kò yé bẹ́ẹ̀ ni kò pa. Nígbà tí wọ́n sì ṣetán àti bímọ fún mi, ó ti yá, ó ti yá.
Ọ̀dà, àdìdé ńlẹ̀. Wo, ṣó tiẹ̀ rí kò tiẹ̀ lè mọ̀ pò tán nù mí pátápátá, mo ti gbọ́ tọwọ́ tẹsẹ̀ ní ìlú sùn lálẹ́ àtọ̀la.
Lẹ́ni àtọ̀la.
Lónìí àti ọ̀la, ibi ìlú sùn.
Èmi nílé Adébàtì. Wọ́n sùn lọ́dọ̀ rẹ̀. Kò sí, kò sí. N ò lè sọ bí inú mi sì dùn tó.
Irọ́ ni.
Gbogbo àwọn oko tó dárúkọ ò ní kọ́kọ́ mo ní. Kódà tèmi àti ẹ bá wọnú ra wa tán, tá a jọ kó wọnú ra wa, kò sí nǹkan míì tí wọ́n lè sí.
Nísànsán.
Mo jà mí jẹ fún jẹ.
Ojú mi nìkan kọ́ ni yóò gbé. Mo bínú, mo bínú. Pẹ̀lú ọ̀rẹ́ mi.
Tí kì í ṣomi ata ló dà sí ní báyìí ní ìsìn.
Kì í ṣomi ata, àmọ́ mi tí mo fi ṣanwó oúnjẹ ni. Dákun mọ́ bínú, bó lójú rẹ báyìí. Mọ́ bínú rẹ mi.
Mo jẹ́ kó ọ̀rẹ́ pa mi, ájò rẹ mo ti ń ṣe o.
Àmọ́ kí ló ṣẹlẹ̀?
Ọkọ rẹ mọ̀ ni. Ojúde Adépàtẹ mò ń tí ń bọ̀ ní ìsìn. Tó bá rí ọkọ rẹ ti ń rá bàbà tí ń ba Adépàtẹ pé kó fẹ́ òun. Eléyìí lòun ò gbòkobì. Òun ó gbà ti kòkó, òun ó tún gbà tọ̀pẹ̀. Lọkọ rẹ bá ní kò sí ìyọnu pé òun ò fún pákó adìyẹ lásán lásán tí ò lè yé tí ò lè pa lòun gbé sílé. Ah, ní mo rí onímọ̀ ní wá sọ fún ọ. Ìmọ̀ pé ti sàgbà kó omi ata báyìí ní ìsìn. Ẹ́ ah.
Ẹ rárá, kì í ṣàkànní mi. Mọ́ríyé bá wa máa relé. Àmọ́ bó bá rí bákan náà, ọwọ́ gbélé gbọ́. Bẹ́ẹ̀gùn bá débi yù, ó ṣe tán àtìyọnu. Ó dàbọ̀ àmúríra.
Tó rira.
Alámọ̀ríra.
Tí yóò tún pé mò ń parọ́ ní ìsìn. Ó dáa o. Ọ̀rẹ́ ìlú rẹ̀ ti sú mi. Kò tún bá ń gbọ́nu yóò pé mò ń sábòsí.
Ìwọ Gbọ́lágadé, ó mà ṣe o. Mo forí ṣe, mo fọrùn ṣe, síbẹ̀síbẹ̀ kò tẹ́ ẹ lọ́rùn. Ó wá di aṣọ ònulẹ̀ nínú ìlú títún onílé tàlejò tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́. Kò sì dùn ẹ́. Mo mú ẹ kúrò nílẹ̀ ńlẹ̀, mo gbé ẹ sórí ẹní, mo mú ẹ kúrò ní wọ̀fà, mo sọ ẹ́ dọmọ ọba. Wọ́n wí bẹ́ẹ̀ náà, wọ́n ní bí yóò bá ti ìdòlówó láàkí mọ̀wá tó máa wù ú. Ebòlò ni ẹ́, kò sí sí bá ṣe lè fún ebòlò tí ò ní irùngbẹ̀. Kò sí ohun tá a fẹ́ ṣe fún ìdá yóò padà pé rẹ̀ lẹ́rú náà ni. Àmọ́ o, ẹlẹ́dàá mi yóò dájọ́. Kò wá sí gbogbo nǹkan tó ṣe fún mi pátápátá, ó padà kẹsàn-án rẹ̀ ni.
Torera, ṣó mọ̀ pé kò tí ì dá mi lójú pé o mọ̀ pé wájú mi ló wà?
Dákun, ta ni ọ́? Kí ló jámọ́, kí ni ìwúlò rẹ gangan?
Torera, mi ló ń bá.
Tó ọwọ́ tó gbé sókè òun, mo bá gbé wálé, mo bá fọ́ mi létí. Lónìí ni kò ní dọ̀la, n kò gbogbo ẹrù mi ń padà sọ́dọ̀ àwọn òbí mi. Olóṣì aláìní kan ṣe, olórí burúkú. Olórí burúkú dàbí ń wúrú wà tó wù.
Èmi Torera, èmi lolórí burúkú?
Bẹ́ẹ̀ ni, olóṣì máa ṣàǹfààní, lórí burúkú ni ọ́.
Torera, kí ló lè tó bá òun tó mọ̀ pé ọkọ rẹ̀ ló ń bá sọ̀rọ̀, ló wá ń fọ́ èpè, èpè lára ló ń wọ́n fún. Ìwọ ń pe ọkọ rẹ ní olórí burúkú.
Ẹ̀gbọ́n mi, ẹ wo, ẹ ò mọ̀ mí lẹ́ni tó ń bínú. Ọlọ́run ló fi yín ṣe gàárì tíra mi. Lọ́mọbìnrin, kò sí ijọ́ kan láyé nínú lẹ́yìn tó fọkàn mi balẹ̀ rí. Wàhálà ní ní gbogbo ìgbà, èpè ní láàárọ̀, èpè ní lọ́sàn-án, èpè ní lálẹ́. Bí n bá jí láàrin òru pé mo fẹ́ lọ ṣe gá, èpè ni wọ́n fi lọ.
Bọ́lágadé.
Báwọn padà bọ̀ nulẹ̀, èpè ni wọ́n fi sìn mí wọlé lóhùn. Kò sí àǹfààní kan ṣo tí mo rí lára rẹ̀ rí látijọ́ tí mo ti fẹ́. Wàhálà ní látijọ́ tó ti wọlé. Àmọ́ mi ò ní sọ̀rọ̀, mo ń wò bí orí orí dùn mí, mo mọ̀ wò báyìí ni gbogbo èpè. Kódà ó ti gbá mi lójú kì í ṣe méjì. Ó ti wà yìí, kò sóúnjẹ tó ṣe fún mi. Bó bá fẹ́ gbóúnjẹ fún mi, ó fi ń gún mi láyà ni. Gbà o, bó bá wù ọkọ jẹ́, bó sì wù ọkọ mọ́ jẹ́, ó ní gbà. Yóò mọ̀ mọ́, yóò dayọ̀ sí kó lè jà. Àbí nígbà tí wọn kò ní sọ̀rọ̀, tí wọn ò ní sọ̀rọ̀ lé mi síta, wọn ó padà jẹ́ bẹ́ẹ̀ náà ni. Lélẹ́yìí, agídí ni mo fi ń lájọṣepọ̀ pẹ̀lú rẹ̀ látijọ́ tí mo ti fẹ́ sínú ilé, látijọ́ tá a ti jọ fẹ́ra. Ó tẹ̀ mí lè dájọ́ lájọṣepọ̀, kò ní sọ̀rọ̀, kò ní wì, kò ní sọ̀rọ̀. Bóyá ló pẹ́ kan tèmi àti ẹ̀ ti jọ lájọṣepọ̀, ó nu. N ò sì ní sọ̀rọ̀, n ò fẹ́ káwọn mọ̀lẹ́bí mi bá mi dá sọ̀rọ̀ mi. Ṣé o ti rí? Ṣé o ti tẹ́lẹ́dùn ọ̀mù ọ? Ọmọ bú mi, ọmọ sọ̀rọ̀, wọn mọ̀ wọ̀ ọ́ lójú bíi pé wọn ò lè sọ̀rọ̀ bí orí orí ń dùn. Àwọn ẹbí mi tó rán mi sí. Kódà ó sọ, ó ti sọ ní pé wọn ò ní jèrè mi. Ó ní gbogbo àwọn ẹbí mi pátápátá wọn ò fojú sunkún mi.
Elédùà ò ní jẹ́.
Ṣé mo rè, ṣé mo kọ́ wọn ni ẹni ó sọ̀rọ̀? Ṣé mo ní? Ṣé mo rè? Ṣé mo rè mo ti sọ?
Lẹ́nu ẹ, àwọ̀ sórí igi tó gẹ́lẹ̀ ní gbòòrò àgémọ ni. Gbogbo mọ̀lẹ́bí ní ògbọ́n tá a sọ yìí. Ìwọ akọ ajá ara dáadáa yìí, lẹ́nu tiẹ̀ òun ṣépè Fọlágadé ọkọ tiẹ̀.
Bọ́lágadé, Sẹ́mi mo ṣe àdúrú nǹkan tó wí lẹ́nu yìí. Ó sì bẹ̀rù Ẹlẹ́dùà.
Kó gbẹ́nu òsì rẹ̀ dà sọ́hùn. O ti ń ṣe tipẹ́. Ṣe bọ́lá ló nílẹ̀ ń wọ̀n lónìí? Ṣe tán? Ṣe tán? Gbogbo nta àjọ ń bò ònú ilé òun ló ti táṣìírí ara rẹ̀ síta o. Ó mọ̀ nà mí pàṣọ ọ̀rọ̀. Wọ́n mọ̀ wọ́ bíi pé mo lè sọ̀rọ̀. Ó tán. Ní wọ́ àrọ́jú báfin rẹ̀ gbélé. Òpin rẹ̀ ní aláwọ̀ funfun. Kí ló kù mọ́? Kí ló kù? Kó kó sí orí rẹ̀ dànù kó kó wájú mi. Ó tán. Gbogbo bí o bá fẹ́ lọ lọ, gbogbo ẹ̀bẹ̀ tí mo bẹ̀. Àní wọ́n mọ̀ bẹ́ẹ̀ ni. Wọ́n mọ̀ dọ̀bálẹ̀ bẹ́ẹ̀ ni pé mo lọ. Jọ dákun, jọ dákun, jọ dákun. Yóò dédé jáde lọ fámíà nínú ilé láì ní mọ bí ó lọ. Bí n sì béèrè lọ́wọ́ rẹ̀ pé bó ló lọ wà láàyè lélẹ̀.
Ó dáa, Bọ́lágadé, dákun ṣàlàyé kí ló fẹ́, kí ló fẹ́ kí n ṣe fún ẹ tí mi ò ṣe?
Ìkíni.
Ìkín? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Òun ló wà lórí imú rẹ̀ kó nù dànù. Orí lọ́nà. Ẹ̀kú èké ni o.
Ẹ wo ẹ wà ń bá rò nísìnyí.
Ẹnikẹ́ni èmi ò tiẹ̀ láǹfààní àti bá àròjọ ẹ̀yin náà ní. Ẹ wọ́n bí ẹni àti rọ̀mọ́ lọ́rùn kò ní í dákẹ́. Tẹ́ ẹ bá máa dúró èpè tó ti ṣẹ́ fún mi, tẹ́ ẹ bá máa dúró ọ̀rọ̀ tí ń sọ, bẹ́ẹ̀ bá gbé gbogbo àdúró èpè tó ti ṣẹ́ kó tó di pé mo kẹ́kẹ́ tó wọlé, ó ti ṣépè fẹ́yìn fúnra ara yín. Kẹ́ ẹ tó wọnú ilé, ó ti ṣépè fún yín ní ìtí ẹ̀wọ̀n kí mo lè fojú kàn yín lélẹ́yìí lélẹ́yìí.
Bàbá.
Lélẹ́yìí.
Wo bó bá ṣe tán.
Ṣe tán bó wà tó ń lọ ní ẹnì sọ ẹnì sọ inú ò lè dúró àwọn.
Lọ́gàdé.
Dákòókò kó sì lọ. Níwọ̀ èmi ni wọ́n pè mí lórí.
Ẹlẹ́dàá mi, ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣe báyìí o?
Kò bá àti ìrọ́gùn ìwọ ló mọ̀, àmọ́ yóò bá lámọrin tìbìtì wọn, ẹni tí yóò bá lámọrin bá kò sẹ́ni tó mọ̀ o.
Ẹ ṣùgbọ́n kí lẹ fẹ́ kí n ṣe báyìí gan? Ẹni kó lè sá ó sá, ẹni ó kó tọwọ́ rẹ̀ lẹ̀ ó kó lẹ̀. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ kó lè ṣe o?
Kọ́mọ jalè mọ́ ni, torí ọjọ́ lílù àti torí ọjọ́ pípa. Ẹ àní kò jẹ́ ká wọ́nà àbáyọ síṣòro tó ń kojú ẹ yìí.
Ọ̀nà àbáyọ? Ẹ jọ̀ọ́, kí wá lọ́nà àbáyọ o?
Ọ̀dọ̀ ìyá ọ̀rẹ́ mi lọ́nà àbáyọ wà o. Ìyá Ọ̀ṣun ló lè bọ́ ọ mójútó kún ayé rẹ̀ tó lọ́jú pé àwọn náà lè bá ọ tú o.
Ìyá Ọ̀ṣun? Kí n mọ́rọ̀ ọkọ mi lọ sọ́dọ̀ àwọn yẹ̀mí wò, yóò nira díẹ̀.
Yóò nira díẹ̀, yóò nira díẹ̀. Ọ̀dà àmọ̀gbọ́, ó fẹ́ rántí o pé àgbò mọ̀mọ̀ tí fáwí fún jóní tí ó gbọ́ ọdẹ ẹran ẹlẹ́gbára ni o.
Ọ̀rẹ́ mi mọ̀ sí bínú.
Mo bínú jù.
Dákun mọ́ bínú, ọ̀rọ̀ wa ní òye ra wa, mọ́ bínú.
Sáwọn gbọ́.
Ẹ ṣe bẹ́ẹ̀ ni a wí fún ni kọ́lọ́run ọba jẹ́ ó gbọ́.
Èmi àsọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà.
Oore yèyé o, oore yèyé o, oore yèyé mọ̀rọ̀ o. Ọ̀rọ̀ ìyá tó bí odidi omi ni. Yèyé Ìjẹ̀ṣà pẹ̀lẹ́ o, ọlọ́mú òrù. Yèyé Òṣogbo pẹ̀lẹ́ o, ọlọ́múlòkù. Kúrè kúrè, oore yèyé o. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyè ayùn, àwẹ̀dẹ tí ń wẹ̀rí ọmọ tuntun. Tó rera ni o, òun ló mọ̀rọ̀ ara rẹ̀ wá. Ó ní kẹ́ ẹ gbà ń. Gbogbo tó bá ṣókùnkùn lójú ọmọ ẹ̀dá kedere ni o. Ẹ fi wọ̀n mí, ẹ mọ́ parọ́ fún mi o, torí pé ìlọ̀gbàgbà tí ń gba láì lára. Ẹ láwòrì, ẹ láwòrì, àgbẹ̀lómìíràn tẹja, ẹ láwòrì, àgbẹ̀lómìíràn talákàn, ẹ láwòrì. Bẹ́jálá bá sọ àrílẹ̀ odò. Tó rira, ọ̀rọ̀ rẹ̀ ò lójútùú, Olódùmarè ó sì gbé ọ ní jàjà. Gbogbo tí ń bẹ lára rẹ̀ pátápátá, ọlá ni, ipò, iyì, àìsìkí àti àlàáfíà, gbogbo rẹ̀ pátá lọkọ rẹ̀ ti gbà. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyè àyùn sì ṣetán láti bọ́ gbà padà, tọkọ rẹ̀ balẹ̀, tó sì rọmọ gbẹdó, tó rọmọ gbé pọ̀n.
Ọkọ mi lò mí.
Bẹ́ẹ̀ ni. Wo, mo bá fẹ̀yìn mi gómìn fún ọmọ jẹ́, mo bá fi sọ̀rọ̀ fún ọkọ gbà á, Gbogbo tí ń bẹ pátápátá lọkọ rẹ̀ ti lò. Òótọ́ ni pé kádàrá wo àti ẹ papọ̀ láti ilẹ̀ tẹ́ fi fẹ́ra yín, àmọ́ ayé ń kánjú. Àwọn tẹ́lẹ̀dùn á dá sílé ayé ọ̀hún pàápàá náà ń sáré, wọn ń kánjú. Ọ̀ṣun ṣetán láti gbọ́ ọ níjà. Wá wò ó, ọ̀ lọ́jọ́ 7 ń bí tá a fi ṣàwárí oore rẹ padà tí èyí ò fi dá padà fún ọ.
Ìyá wa yín lọ́jọ́ 7 níyà yín. Ẹ dákun, níbo ní ṣàlàyé fọkọ mi pé mo lọ? Ẹ wo, èmi ò lè dúró o. Ìjọ 7.
Òótọ́ ni mo wí fún ọ o, ọ lè dúró ọjọ́ 7. Àgbàlagbà tí ń sáré nínú ẹ̀kan, ó dá mi lójú bí nǹkan ọba le, òun gangan lè kankan fún ara rẹ̀ ni. Ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀kan lára ni.
Ẹ wo ìyá wa, mi ò lè dúró o. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá wá rí nǹkan òun tẹ́lẹ̀ fẹ́ bá mi rí tán, ẹ bá mi mú fọ́rẹ́ mi, amúbá mi lé. Ẹ ṣé o.
Àìsí ni tó rira ọ̀bá rọ́jú ṣe ni àbẹ́ ẹ̀ wá gbà mí.
Tó rira àbí kí ni wọ́n ń porúkọ rẹ̀?
Lọ́nà kí ló dé tó fi jẹ́ pé ìwà àti ìbànújẹ́ lọ́rẹ̀, ìwà àti dùnú ẹ ò tiẹ̀ jọ rìn rìn gbà kankan bó tilẹ̀ wò kó mọ̀. Ìwà àtẹkùn ni tẹ̀gbọ́n tàbúrò. Ìwọ ò mọ ibi tẹ́rìn wà kó o tiẹ̀ sọ pé o fẹ́ lọ ilé ẹ̀ kó o lọ kí àfẹ́kún sáń gbogbo ìgbà. Ṣé bí inú abímọ kú ni wọ́n sọ pé ìmọ̀ ń bàjẹ́? Èwo ni ti wọ́ tó jágàn tó jẹ́ pé ojoojúmọ́ ẹkún ló mọ̀ wà mú bẹ́ẹ̀ ní wá gàrí mu. Àbórí.
Dákun, kí ló fẹ́ máa dùn mí nínú tí fi máa rẹ́rìn? Ìwọ tó yẹ kó máa dùn mí nínú, ojoojúmọ́ ló fi ń pa mí lẹ́kún.
Wo, ọ̀rọ̀ rádaràda kọ́ ni mo bá wọlé, ọ̀rọ̀ pàtàkì ni mo fẹ́ wá bá ọ sọ.
Ó dáa báwọn, Gbọ́lágadé, èmi gan lọ́rọ̀ tí mo fẹ́ bọ́ ọ sọ, dákun jókòó.
Ìwọ àti ta ni? Bóyá kó sọ̀rọ̀ tó bá fẹ́ sọ kó sọ́dọ̀là. Ọmọ tí mò ń fẹ́ ti lóyún, ó sì ń kó bọ̀ wá sínú ilé yìí. Yàrá tí ń bẹ lọ́wọ́ ìsàlẹ̀ òun ó ní kó bá mi tún ṣe dáadáa, nítorí à ṣèyàwó. Kò sì lẹ́tọ̀ọ́ kí ìyàwó tí mo fẹ́ tó lóyún fún mi tí ó tó bímọ láìpẹ́ kó mọ́ gbébi tí ò jọjú, tí ò dùn wò, kí ìwọ tó jágàn lásán lásán kán wá wọnú yàrá rẹ kó dàbí yàrá ọba. Ó gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ bọ́ sọnù, mi ò lè ráyè gbọ́ ètò fẹ́ wí.
Gbọ́lágadé, àṣé ìkà ni ẹ́, àṣé ẹranko tó fi àwọn èèyàn búra lásán ni ọ́. Gbàdé, ó máa burú léèyàn o, lẹ́nu tí ó sí mi gbàgán ni mí. Dákun, Àjàlá tá nà, ṣé o fi mí lọ́kàn balẹ̀ ni mi ò lóyún fún ọ ni? Àbí wọn tó jẹ́ kí n fẹ̀dọ̀ lórí òróǹro sùn ni màá bímọ fún? Gbọ́lágadé, ìkà ni ẹ, ò sì bẹ̀rù Ọlọ́run.
Ṣó ti tán? Ọ̀rọ̀ ti tán. Ọ̀dà, bó bá ti tán, ohun tí mo ní kó o ṣe kó o sáré lọ sí. Bó o bá sí kílẹ̀ yìí tó sùn, wọ́n gbé ọ̀gbìn ilẹ̀ ó ga jù ọ lọ láàárọ̀ ọ̀la. Ò ní ranù yìí. Àgàn ni ọ́, àgàn ni, àgàn ni, àgàn ni, àgàn ni ọ́. Bàbá ńlá kú bàbá rẹ̀ kò sí.
Ìyà mọ̀ jẹ mí o.
Ẹlẹ́dàá mi o, ẹlẹ́dàá mi sá ni mo ṣe.
Orí tí ọjọba ní agogo tẹ̀lé wa, ọrùn tí lè jẹgbà lẹ́kẹ̀, inú agogo dáná ni. Ọlọ́run ọba lọ́mọ bọ́ ti ń pín orí sinmi o, màmá ẹ̀ ń ṣìyàn ẹ̀dá mi o, sinmi o, màmá jẹ́ kí n jẹsẹ̀ mi o, màmá ẹ̀ ń jẹsẹ̀ mi ojoojúmọ́ ṣe fún lẹ́sẹ̀ ọ̀dọ́ yọ̀ jọ̀wọ́ ẹ̀dá mi bàbá mi tọ́ ìṣẹ̀lẹ̀ o. Ọmọ pupa o, ọmọ mi mà ní ọmọ tó rárá o.
Èmi gan ló yẹ kí wọ́n mọ̀ pé ní ìgbé tẹnumọ́gi ogun. Èmi Gbọ́lágadé fúnra mi, mo tẹnumọ́ tó rira, mo sì fi ṣàyà. Bí ò bá sì tàtẹ̀lẹsẹ̀ bí ìgbẹ́ òun lójú ọ̀nà ò bá rí, bí ò bá sì ti irun tó ṣe ẹwà forí ni ọ̀kẹ́ àìmọye orí jàǹbùràtà ó ló wà pẹ̀lú àléébù tiwọn bí èsì èèpá tọmọnà jìgbìjìgbì èèwọ̀ apá olókun oríṣiríṣi orí mi lọ.
Gbàdé, ẹnu rẹ dùn.
Lóòótọ́.
Ìmẹ́ni tẹ́nu rẹ dùn jù láàrin ìwà àti àwálì olóhùn iyọ̀ ọba àwọn akọrin ládùúgbò wa.
Ẹ kú kalẹ̀ o.
Pẹ̀lẹ́.
Àwù, mo ní mò ń bọ̀.
Ẹ mọ́ bínú ìyá wa.
Dákun mọ́ bínú.
Wo bí kí mo ń sọ̀rọ̀ pé ẹnu dùn lọ̀rọ̀ tí mo ń sọ. Ọlọ́run fún ọ lẹ́wà, ó tún fi ìwà kún. Ẹni tọ́lọ́run bá fẹ́ ṣe kẹrẹ, olófún lẹ́wà tó tún fi ìwà tí ń dì. Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ rẹ̀.
Mo gbọ́ tirẹ̀ o, o ṣeun.
Wo bí ilẹ̀ ajé bá ń délé ìpẹ́sù wá sí mi sọ́nà.
Ó dà, jẹ́ ń pẹ́ lẹ́sẹ̀.
Tó rira.
Bọ́lágadé.
Kíṣu ẹ̀ tẹ̀sẹ̀ kò mọ́ yà wá.
Àṣẹ.
Mo ò lè sọ bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ tó.
Pẹ̀lẹ́.
Mo ò lè sọ bí ìfẹ́ ò ṣe tó lọ́kàn mi. Ìgbà wo ló wà kiri?
Kó tó dọ̀rùn, ó wà yọjú sí ọ.
Ọ̀run wọ́n mọ̀ retí rẹ o, àfi bí ẹni pé kọ́ọ̀run ti pè mí. Ọ̀dọ́.
Kí là ń kó? Ìwọ tún ni.
Èmi ni. Ọ sá mọ̀ pé iṣu atẹnumọ́ràn ni Yorùbá sọ pé kì í jóná.
Dákun, kí ló fẹ́ o?
Lórí àsọtì ọ̀rọ̀ èmi àti ẹni, ọ mọ̀ pé àsọtì ọ̀rọ̀ níjọ́mọ̀ mi gbẹ́ náà.
Kí là ń kó ló ṣe forin dúdú ló fi rìn. Bó o tiẹ̀ bẹ̀rù okùnlẹ̀, o ò bẹ̀rù àjọ nínú igbó, o ò bẹ̀rù ìdágbẹ́.
Ìdágbẹ́, ìdágbẹ́, kí ni ń jẹ́ ìdágbẹ́ lójú ìfẹ́? Ṣé wọ́n mọ̀ pé kí ìdàgbé gún ni lẹ́sẹ̀ ó sàn ju kífẹ́ ọ̀fààyàn lọ́kàn ya pẹ́rẹpẹ̀rẹ bí aṣọ lọ ni? Tó rira, dákun wo, ojoojúmọ́ nífẹ̀ẹ́ rẹ̀ ń pa mí bí ọtí ká tí ẹ̀ ṣàánú mi. Fọkàn rẹ fún mi ná, kọ́ wa mọ̀rúfẹ́ tèmi ní sí ọ.
Kí là ń kó o ò ṣègbẹ́nu kó lọ́rọ̀ tí ò ní túmọ̀ kó o tó dorí wo kókó sígbà onígbà. Wò ó, lóòótọ́ ni àwọn òbí rẹ lówó bí àwọn òbí mi. Ẹni tí bàbá rẹ sì ní lágbègbè kò ṣeé fẹnu sọ. Tó bá ti jòyè ló fẹ́ dànà bàbá rẹ, àmọ́ kò rí bẹ́ẹ̀ fẹ́mi o. Ìfẹ́ tó ń bẹ láàrin mi àti Gbọ́lágadé kò ṣeé fẹnu sọ. Bọ́lọ́hún ṣe ṣe léfùgbìn tó dọjọ́ ọkú kan tó yàrá wọn, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ṣe onítèmi fún mi. Kí là ń kó ọwọ́ kí là ń kó rẹ ti kúrò nínú yan tèmi. Ẹni tí gèlè mi borí ẹ̀ mú ti wè. Kí là ń kó, Ọlọ́run á ṣèyàwó rẹ fún ẹ o. Mo fọlọ́run ṣó ọ.
Tó rira.
Bọ́lágadé, mo finú wénú, mo jẹ́wọ́, mo fi wà hàn ẹ́, mo jóògùn, mo ṣọ̀rẹ́ ṣọ̀rẹ́, mo bá wọn ṣọ̀rẹ́ dábẹ̀yìn ọkọ. Mo lọ́kọ lọ́kọ, mo bá wọn lọ́kọ délé dánimọ̀ pòó. Àṣé kò sọ̀rẹ́ mọ́, kárẹ́ ní bá rìn ló kù. Gbọ́lágadé, èyí tó ṣe fún mi yóò dáa, èyí ò dáa, Gbọ́lágadé. Ìyá mo jẹ mí o.
Ìyáálé Adépàtẹ fàpèkẹ́ mọ́ra ò torí ìwọ làgbà o. Ìyáálé Adépàtẹ fàpèkẹ́ mọ́ra ò torí ìwọ làgbà o. Ìwọ làgbà wọ́n lè gbọ́ o, ìwọ ló kọ́kọ́ wọlé. Ìwọ làgbà wọ́n lè gbọ́ o, ìwọ ló kọ́kọ́ wọlé o. Ìyáálé Adépàtẹ fàpèkẹ́ mọ́ra ò torí ìwọ làgbà o. Ìyáálé Adépàtẹ fàpèkẹ́ mọ́ra ò torí ìwọ làgbà o. Ìyáálé Adépàtẹ fàpèkẹ́ mọ́ra ò torí ìwọ làgbà o. Ìwọ làgbà wọ́n lè gbọ́ o, ìwọ ló kọ́kọ́ wọlé. Ìwọ làgbà wọ́n lè gbọ́ o, ìwọ ló kọ́kọ́ wọlé o. Ìyáálé Adépàtẹ fàpèkẹ́ mọ́ra ò torí ìwọ làgbà o. Pẹ́bẹ́ ń pẹ́bẹ́ ò pẹ́bẹ́ ń pẹ́bẹ́ ìdí tí onílẹ̀kẹ̀ o. Pẹ́bẹ́ ń pẹ́bẹ́ ò pẹ́bẹ́ ń pẹ́bẹ́ ìdí tí onílẹ̀kẹ̀ o. Àní bèbè fúnyàwó bàbá kọ́sà wọlé. Àní bèbè fúnyàwó bàbá kọ́sà wọlé o. Pẹ́bẹ́ ń pẹ́bẹ́ ò pẹ́bẹ́ ń pẹ́bẹ́ ìdí tí onílẹ̀kẹ̀ o. Pẹ́bẹ́ ń pẹ́bẹ́ ń pẹ́bẹ́ ń pẹ́bẹ́ ìdí tí onílẹ̀kẹ̀ o. Pẹ́bẹ́ ń pẹ́bẹ́ ń pẹ́bẹ́ ń pẹ́bẹ́ ìdí tí onílẹ̀kẹ̀ o. Ìyáálé Adépàtẹ fàpèkẹ́ mọ́ra ò torí ìwọ làgbà o. Ìwọ làgbà wọ́n lẹ̀gbọ́ o, ìwọ ló kọ́kọ́ wọlé. Ìwọ làgbà wọ́n lẹ̀gbọ́ o, ìwọ ló kọ́kọ́ wọlé o. Ìyáálé Adépàtẹ fàpèkẹ́ mọ́ra ò torí ìwọ làgbà o. Ìyáálé Adépàtẹ fàpèkẹ́ mọ́ra ò torí ìwọ làgbà o. Ìyáálé Adépàtẹ fàpèkẹ́ mọ́ra ò torí ìwọ làgbà o.
Ìyá mi.
Tó rira, kí ló dé tán ní tó ní kán pè mí wá tó wọlé? Ṣé lè bá bọ́mọ ọmọ bọ́mọ lẹ́rù ni? Ìwọ máa lọ.
Ìyá mi, ẹ̀yin ni mo fẹ́ rí, kì í ṣe bàbá mi. Ìdí nìyí tí mo fi ní kán bá mi pè yín wá.
Kí ni tó fẹ́ sọ tí bàbá rẹ ò lè gbọ́? Bàbá méjì àmọ́ bí ni ni. Ọkọ mi, kí ló ṣẹlẹ̀?
Ìyá mi, awífúnni kó tó gbọ́ ni, àgbà ìjàkadì ni ìyá àgbà ń wí. Wọ́n ní tọmọdé bá pe ikú tó dájẹ́, tó pa ẹyẹ tó dájẹ́, wọ́n ní tó bá pa àrọ̀ gidigba kò lè dájẹ́. Ìyá mi, ìyà ń jẹ.
Àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀, ìyà kankan ò lè jẹ ọ́. Ọmọdé tó ní ìyá òun ò láṣọ ni, àti tó ní ìyá òun ò lówó lọ́wọ́. Ṣọmọ tójú ìyá rẹ̀ rí káṣọ tó pọ́n ni? Ohun tójú àwa ìgan rí níwọ̀n gbà tá ló ń lé bàbá yín, ṣó ṣe fẹnu sọ ni? Wo gbogbo ohun tó ṣẹlẹ̀ sí ọ látijọ́ tó ti wọlé ọkọ, kò sí ìta mọ́ o. Àmọ́ kọ́rọ̀ tó dayọ̀, ojú ti rí i. Kí ló fi pìtàn bó bá jẹ́ pé kìkì gbádùn nìkan ṣo ló jẹ tó jìyà kankan? Àmọ́ ẹni tí ó ga o, ẹsẹ̀ rẹ̀ ó ti rìn. Ẹni tí ó sì fi ewu jẹ̀ gbádùn ni yóò ti làágùn léwe. Wò ó, ègún tó ń gún ẹlẹ́sẹ̀ ó ti wá débi yùn ní ìsìn, ó sì ṣetán tí ó yọ. Èmi àti bàbá rẹ̀ á wà ránṣẹ́ sọ́kọ rẹ̀, torí pé àwa kọ́ la ní kó wá fẹ́ ọmọ wa lágídí o. Òun ló lọ́mọ wa wù ú fẹ́ o. Bí ó ṣe wá sọ ọ́ dẹran ọ̀jẹ́ tí ó mọ tari rẹ̀ káàkiri, yóò ṣojú èmi àti ẹ̀. Mọ́ relé, mọ́ relé, ó rò iṣẹ́ mi.
Ẹ ṣeun ìyá mi, ojú àtúnra rí.
Mọ́ ìtì lọ dúró, jẹ́ pé ìkàùndù àti ẹ̀ṣọ́ kan kí wọ́n sì hàn dé tílé lóde. Ó rò iṣẹ́ mi.
Àpẹẹrẹ orí o, àyà mi à ń gbọ́ bìjà, ibi orí dání náà la agogo gbé. Bàbá jí lòwúrọ̀ ká máa ń borí.
Lóòótọ́, ẹni tá a bá torí rẹ̀ tàpá sí mi lẹ́sẹ̀ ní kọ́kọ́ wípé ìyá mi ò bá rọ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ mo nífẹ̀ẹ́ ọkọ mi. Kò kún ṣe pé ó ṣògùn sí mi, àmọ́ mo fẹ́ kí àwọn tí ń fojú garawu wọmọ ọlá kán mọ̀ wípé kì í ṣe gbogbo ọmọ ọlá lọ́lá ń ròbọ̀ lójú. Ìdí nìyẹn tí mo fi kó gbogbo ọlá àti ọlà mi sábẹ́ àtẹlẹsẹ̀ Gbọ́lágadé, káyé lè mọ̀ wípé ìfẹ́ pani ju ọlá lọ.
Ládùúgbò gbogbo ohun tó ṣe fún ọ.
Bẹ́ẹ̀ ni, torí kò sí ẹni tó fọwọ́ lé ohun tulẹ̀ tó bojú wẹ̀yìn. Bó tilẹ̀ jẹ́ pé ìfẹ́ orí ahọ́n, ìfẹ́ ìtàn, ìfẹ́ ìrẹ́jẹ, ìfẹ́ àìbìkítà ni ọkọ mi ní sí mi. Mo ti sọ fún Ọlọ́run ọba Elédùmarè pé ìfẹ́ tí kì í kú, tí kì í ṣá, ìfẹ́ ẹlẹ́yẹlé ni wọn ò ní sọ́kọ mi. Òótọ́, mo finú tán, mo fi ọkàn tán, mo fẹ̀yìntì kí n lè mọ̀sán dídùn, àmọ́ kíkan gógó lọ́kọ mi fún mi mu. Mo pe ọkọ mi kó fẹ́ mi lójú, ata ló fi sí kọ̀rọ̀ ẹ̀kẹ́. Mo pọ́kọ mi kó ké mi lẹ́yìn, ẹ̀gún ló fi ṣe kọ̀ọ̀kan, torójú mi ò tẹ́yìn. Àmọ́ mo mọ̀ pé ní ọjọ́ kan, èmi àti Gbọ́lágadé á padà síwájú ìtẹ́ Elédùmarè, á lọ jíṣẹ́ bí a ṣe lo ìfẹ́ tó fi fún wa. Ọ̀rẹ́ mi, jẹ́ wá máa relé torí Gbọ́lágadé àti délé. Àmọ́ bójú ò bá kọ́ àtúrí, ń tún rí ẹ lọ́la.
O ṣé, mo dúpẹ́, o kú àdúrótì, o ṣeun.
Ó dàárọ̀.
Ó dàárọ̀.
Mo ṣe jẹ́jẹ́ o.
Ọmọ tó rárá o, ọmọ mi máa ní.
Olórí ibú wo ló gbá pẹ̀mí sẹ́kùlé o? Mo wí ìfẹ́, olórí ibú wo ló gbá pẹ̀mí sẹ́kùlé o? Ó sì ní dáhùn ní ìsìn, àbí? Ó dìgbà bá tó kí ọ lókè àárọ̀ rẹ. Tó rẹra, tó rẹra, tó rẹra lásìbọ̀rọ̀ jì olóorun kú. Ilẹ̀ rẹ̀ ò tí ì máa bì. Tó rẹra, tó rẹra. Ẹ́ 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 Bọ́lágadé, Bọ́lágadé o! Ẹ́ ẹ́ Bọ́lágadé.
Orí ẹ bá ẹ̀kọ́ ara fẹ́ra kù ńlẹ́.
Gbẹ̀lẹ́gbẹ̀dẹ̀ àyíká ni wọ́n mọ́kùnrin wọ́n bá wà ọ̀tàbàsókè yìí dèbò ní ayé àtọ̀run kí wọ́n mọ̀ wá jìnnà. Ìwọ gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé bó sì ti pa nísìn? Ó yẹ wá gbé kó jẹ, wá gbé ìwé ìyá burúkú ẹ̀ Nàìjíríà Nàìjíríà yìí.
Ṣé gbọ́ rádà ti jáde?
Mo gbọ́ ohun tó wí. Ṣé kí wá nípa kí n nà ni àbí kò sọ̀rọ̀ ohun tó sọ sílẹ̀ yìí?
Ṣé bẹ́ẹ̀ lórí?
Ìyá wa.
Mo ní ṣé bẹ́ẹ̀ lórí?
Bẹ́ẹ̀ lórí.
Tó ní àwọn àdá.
Ah, ìyá wa, èèwọ̀ ni.
Èèwọ̀. Wọ́n ti sọ fún mi náà pé èèwọ̀ ni. Àbọ̀ mo fẹ́ rí tó rira èló ni mo bí. Ẹ jẹ́ rí, mo lọ́rọ̀ ọba sọ. Tórira, Tórira, ó sì fi ìfẹ́ àníjù ó fi pa mí lẹ́kún alẹ́. Gbọ́lágadé, mo ṣe, mo dúpẹ́, mo pa ọmọ ẹyẹ mi ò jẹ́ kó dàgbà, ó ti gí bojú Olódùmarè, ó sì já ìràwọ̀ mi bọ́. Gbọ́lágadé, ó kàn mí lẹ́yìn ọ̀kan. Gbọ́lágadé, mo dúpẹ́, o ṣé, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́. Àmọ́ lọ wò tá o, mo mọ tó yẹ kí n ṣe fún ọ, àmọ́ mo fi ọ́ lé ìdájọ́ Olódùmarè. Ó rèé, bí bá ti lọ tó kò gbé dáná sun kò jẹ́ jẹ́. Ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé o, ẹ ṣé.
Ẹ̀gbọ́n náà, ṣóbìnrin gọ̀ ni?
Obìnrin ò gọ̀, ọ̀rọ̀ wọn ló gọ̀ wọ́n.
Obìnrin wo ni ò gọ̀? Obìnrin tó lóyún fóṣù 9, tó rọbí rọbí kó tó bímọ, kò ní sùn bọ́mọ ò sùn. Ẹ̀yìn dùn mí ò sí níbẹ̀ bọ́mọ bá fẹ́ pọ̀n. Ó wá kéré jù, obìnrin ò pọ̀ mọ́ fọ́dún 4, bọ́mọ náà bá wá dàgbà tán, pẹ̀lúpẹ̀lú wàhálà tóbìnrin ṣe lórí ọmọ, á wàá fọmọ sílẹ̀ kó máa ju orúkọ bàbá ẹ̀.
Ẹ wá lóbìnrin ò gọ̀.
Obìnrin gọ̀ lóòótọ́, nítorí àwọn obìnrin là á nífẹ̀ẹ́ àníkúdórógbó, ìfẹ́ sùúrù kádìẹ̀ ó fò káì kẹran ọlọ ìnífẹ́ àwọn ọkùnrin. Àdàbà àwọn ọkùnrin ọ̀nà ní àǹkùngbẹ́ pápá ń jó ẹyẹ oko ferege lọ̀rọ̀ wọn. Ọkùnrin bá níyàwó mẹ́fà, ara ni wọ́n ń dá lójú ara wọn. Bóbìnrin bá wá gbìyànjú ẹ̀ pẹ́rẹ́ tó yarí tó lòun ò fi lé ọkọ òun lẹ̀, lọ́jọ́ tó bá ti dáwọ́lé ló dẹni àbùkù láwùjọ wa. Ẹ wá lóbìnrin ọ̀gọ̀. Bóbìnrin forí ṣe títí tí tó fọrùn ṣe fọkùnrin kò lè tẹ́ wọn lọ́rùn rárá. Tá a wá lóbìnrin ọ̀hún tí ó pàgbógijó ọkùnrin ọ̀pọ̀n mọ́ re? Obìnrin gọ̀wà yìí.
Ayé òye yín tó ni. Bí n bá sọ fún yín póbìnrin ògùn, tèmi yé mi. Iná bá jó lórí omi, ẹni kí n bu eérú rẹ̀ wá. Obìnrin ò mọ̀ kúkú gọ̀. Ẹ̀yin ẹja ti bi ìṣáná kí èso oògùn. Sùúrù obìnrin àti ìtìjú wọn a máa mú wọn gàn lọ́pọ̀lọpọ̀ ìgbà. Kí ni káyé wí ń pa tèmi? Kí n bá ṣe irú eléyìí sọ́kùnrin tí mo fẹ́ dénú tí ò fẹ́ mi. Wọ́n gbà kámú ni níbi orí dání sí là gbé. Ayé òtún lóbìnrin ọ̀hún gọ̀. Ibi abínisí a máa fa gígùn obìnrin gbà míì. Bóbìnrin bá jà, ó bá kẹ́rù kúrò nílé ọkọ lọ lé àwọn òbí rẹ̀, wọ́n ò dá padà, wọ́n ò ní ó mọ̀ forí rọ̀ kó mọ̀ wá dálé mosú sílé àwọn. Bó bá tún wá kẹ́jọ́ rò fáwọn òbí rẹ̀ dọ̀la. Wọ́n ní ó gbélé ọkọ rẹ̀ ni kó fìdí lélẹ̀ kó lè bá jẹun ọmọ lọ́jọ́ ọ̀la. Kódà wọ́n tún rán létí wípé ṣó fẹ́ sọmọdé létí kan ni. Yóò bá padà nígbà tí ò bá rí bí ìyá sí mọ́. Ọmọ kejì, ọmọ kẹta, ọmọ kẹrin yóò bá gba kámú. Ìpayà tí irú àwọn wàhálà yìí ń mú bá obìnrin títí tọ́lọ́jọ́ ò fi dé lórí ọmọ náà ni. Ẹ wá lóbìnrin gọ̀. Ó dá bóbìnrin ò bá fẹ́ gọ̀, ṣé yóò kọ̀rọ̀ sáwọn ẹbí àti òbí rẹ̀ lẹ́nu ni kó bá lè gbọ́n? Àbí kò tiẹ̀ fọmọ rẹ̀ lẹ̀ fún ìyàwó tuntun tọkọ rẹ̀ ó fẹ́ kó lè mọ ọ̀ràn káàkiri bí ewé ojú omi tí èmi sì ní. Àwọn obìnrin ò gọ̀, ọ̀rọ̀ wa ló gọ̀ wá.
Àwọn obìnrin ò gọ̀, ọ̀rọ̀ wa ló gọ̀ wá.
Adépàtẹ, Adépàtẹ, kí ni inú rẹ?
Inú yẹn Ń lọ mi.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, rọra dìde, rọra dìde. Àbí kíbi àbí.
Gbàrẹ́ ọ̀rọ̀ lọ́jọ́.
Pẹ̀lẹ́, nígbà tó ti wá mọ̀ bẹ́ẹ̀, kí ló dé tó ti jẹ́ akọni lọ sọ́dọ̀ ìyá àbíyè látàná?
Àmì ọ̀rọ̀ lẹ́jọ́.
Mọ́bìnrin sáà rọra ṣe, rọra dìde, pẹ̀lẹ́, rọra dìde. Ẹ dì mọ́ mi, dì mọ́ ẹ. Ọ̀kàrí, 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 rọra mọ́ gbélé lọ kọ̀ọ̀kan sí mi. Ẹ rọra gbé, àbí yí ọ̀tún. Rọra gbé, rọra gbé, ṣé kókó padà rẹ mọ́ ìdìbò ṣe wo pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Mo mọ̀ jẹ́ sórí burúkú, ẹlẹ́dàá mi, mo jẹ́ sórí burúkú. Ìyá.
Gbọ́lágadé.
Ọmọ kọ́.
Adómi ọ̀hún títí látòru àná bíi kó mọ́ dànù, ṣùgbọ́n kò gbọ́.
Kò gbọ́ báwo? Omi ò gbọ́, ọmọ ti kú. Ọ̀rẹ́ mi ò, àgbẹ́kẹ̀lé mi já sásán.
Ǹlẹ́.
Àdìpàtẹ ńkọ́?
Ọkàn tó ní kẹrin mọ́ gòkè àlọ́, àtòun àti irin náà jọ ń lọ.
Ìtumọ̀ òwe yóò yé mi, ìtakùn bó o bí bó o kí Adépàtẹ ńkọ́? Ìyá ọmọ kan ló lọ́mọ lọ́dẹ́pàtẹ ńkọ́?
Ẹ kò rí bẹ́ẹ̀, ìkòkò tó ní kó mi ọmọ dànù ni àtòun àtomi ní ọjọ́ rẹ̀ fọ́. Pàtẹ ti kú, ti kú. Ọmọ lọlẹ̀ mọ bara jẹ́, mọ ṣe bá òun ẹ̀yin ọmọ ìdá ọ̀yà. Wà máa relé.
Ó dákun.
Wà máa relé. Wà máa relé.
Mo lè ní bò.
Wà máa relé.
Mo lè rí bò.
Wà máa relé.
Tórira, jọ̀ọ́ dáríjì mi. Mo fi ìyà jẹ ọ́, mo fi ọ́ ṣẹ̀sín, mo fojú ọlá rẹ gbolẹ̀ pẹ̀lú gbogbo ìfẹ́ tó ní sí mi. Dákun, kì í ṣẹ́jọ́ èmi náà. Ojú kòkòrò, àìnítẹ́lọ́rùn, ọ̀kánjúwà, gbogbo àwọn ọ̀wà yìí òun ló so sí mi lára. Tòmíra, mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi, èmi náà sì nífẹ̀ẹ́ rẹ lọ́pọ̀lọpọ̀. Mo fẹ́ kí gbogbo ayé di tèmi. Mo ti gbàgbé pa àti kọ́ mi kádàrá wípé ẹni tí ò ní lówó ò ní lówó, máa sáré ayé jù bẹ́ẹ̀ lọ. Tòrera, dákun dáríjì mi.
Tómìíràn, mo mọ̀ pa ṣiṣẹ́ ní dákúndáríjì mi. Ojú àánú wọ̀ wọ́n láàfin ọjọ́ kan bí méjì dájọ́ ní dáríjì mi. Tómìíràn. Tómìíràn.
Ayé gbà mí o, yóò gbọ́dọ̀ gbà mí o, gbọ́dọ̀ ti bọ̀lẹ̀ lọ́wọ́ gbà mí o, mọ́.
Bẹ́ẹ̀ tí mo bẹ́ẹ̀ mi wọ́n sílẹ̀kùn tí ẹ̀ sílẹ̀kùn náà, ayé mi ti bàjẹ́, ayé sílẹ̀kùn yé ayé mi. Ọ̀nà tí dánù gbà lọ, ìwọ ti dánù kó máa bọ̀, báwo ni sílẹ̀kùn tí ẹ̀ sílẹ̀kùn náà.
Orí mi o, ọbẹ̀ sọ.
Ọbẹ̀ kankan ò sọ, kúkú ló dé fún ọ, olè olójú wo kò.
Ẹ mọ yìnbọn, ẹ mọ yìnbọn.
Kí mọ yìnbọn, kí mọ yìnbọn. Ṣé ìwọ lọ gbẹ́rù ọlẹ́ ń bẹ̀ wọ́n tó he tó sọ pé ọbẹ̀ sọ?
Nǹkan ọmọ kò wà ń bẹ ó dákun, dákun jọ.
Ọtí ń ṣe tipẹ́, èní ní ìwé ibùdẹ́kun fún ọ, ṣùgbọ́n kí n tó wá pa ọ́, wọ́n fi ọ́ sẹ̀ sí káàkiri ìlú ni, wo lè olójú wo kò yìí.
Ẹ dákun, ẹ wò mí, ẹ wò mí, mo ṣe rí bí ẹ bá kú bí mo ṣe wà igan kò lè dùn mọ́ yín náà. Ẹ dákun, ṣé èṣù ni, èṣù ni.
Ẹ bá ti wo abo yín tán, ẹ mọ̀ parọ́ mẹ́sù. Èṣù náà ni ó ṣe kópa lẹ́nu, èṣù ni yóò ṣe kópa.
Arẹ́bà, arẹ́bà, tani tẹ́tọ̀ sí ọjà mi ọ́. Arẹ́bà, ẹ dákun, ẹ dákun, ẹ gbà mí.
Jà wo ọ̀rìnrà rẹ.
Ó bá ń wo gbogbo àwọn kókó.
Ó ti ẹ̀ dá. Ó rọ bọ́ọ̀lù ságbó òbí kankan lẹ́gbọ̀n lọ́wọ́ ni. Olè olójú wò kò. Ó yá gbà ẹyẹ tó jí lélẹ́yìí kó o ní sẹ́ lọ́dọ̀ bàbá wa Adésù pípẹ́ olè olójú wò kò. Gbàlọ́wọ́ mi.
Ṣé lè yóò lágànná tí fìlà gbọ̀tọ̀ torí rẹ̀ sọ yìí? Sọ ò lágànná àwọn wo ló ń gé ẹyẹ tù?
Ṣé ó rí ọ Gbọ́lágadé ń sí ọmú ni lẹ́yìn ẹ̀tù tó gbé tó jù mí láyà tó ọ̀họ́ tí mú ọ dé.
Ẹ wá dúró náà o. Ẹ lè ti máa fẹnu ike máa fi sọ̀sọ́kùsọ gbogbo abúlé. Èyí ó sì ṣẹ́jú mi. Àwọn tẹ̀sẹ̀ ń bọ̀ látẹ̀gẹ̀ lọ́hùn látòrọ̀ tẹ̀sẹ̀ ń bọ̀ sí i tá a kàdá lọ́wọ́ tá àbí kò kọ́kọ́ rè é.
Ọ̀sọ́ra rẹ, ọ̀sọ́ra rẹ, kó o má fọ̀rọ̀ ọ̀rọ̀ ẹnu rẹ lọ́rọ̀ rẹ lọ túbú ní Gbọ́lágadé tó gbẹ́yẹ tù tí ní ògbélẹ̀ tó jùlù láyà.
Àti tẹ̀bí Gbọ́lágadé, àti tẹ̀bí Gbọ́lágadé, wọ́n rí bí wèrè. Ṣé kò wá ń jọra wọn báyìí? Gàtẹ́gàtẹ́ gàtẹ́ tí kìí di méjì.
Bẹ́ẹ̀ni.
Ó wá wọ̀rọ̀ ayé mi torí Ọlọ́run.
Àmọ́ èyí ti ya wèrè báyìí.
Kò ya wèrè, wọ́n sì mú ọdún mi mọ́ mi. Bí ò bá rí mi sójú ọmọdé ni. Èmi àti ẹ̀kọ́ làjọ wà látàárọ̀.
Àjọ wà ní.
Kí wàá ní ìṣẹ̀lẹ̀ sáyé mi?
Ẹ wá, ọ̀rẹ́ mi ò gbẹ́yẹ o.
Kó o lè jọ. Bọ́ọ̀bà kó o mọ́ sá lọ́dọ̀, wọ́n jẹ́ fi kọ́ra tó ṣe mímọ́ o. Kó o lọ.
Gbọ́lágadé.
Ṣé o rẹ̀ ọ́? Jẹ́gbẹ́yẹ lọ́bí tó ti jí. Bó bá jẹ́ ẹyẹ ó gbé padà lọ fẹ́ tó lẹ́yẹ.
Ẹ gbà mí.
Kí gbogbo rádà á ti tẹ̀bi.
Ṣé irú rẹ̀ kùn kọ́ tún dààmú tẹ́kùn mọ́ ń lọ ni? Àbí Gbọ́lágadé tó jẹyẹ lùmí láyà kan rè ni. Kàyéfì ńlá lélẹ́yìí o. Ẹ wo ọ alẹ́ lọ tóró lè ní ọ ìsìn ní gbà.
Mo sì wí náà o, mo ní ijó tẹ́nìkan jó tó fún láṣọ, lẹ́nìkan jó tó kọ́ lápá. Ó ní òru dáadáa.
Ẹ̀fún la fẹ́ pè yìí ní àbẹ́ẹ̀dì kéèyàn wà nulẹ̀ ara rẹ̀ kó sì máa rí níbòmíì lọ́dọ̀ ìyàwó ìyàwó tí ń bá lájọṣepọ̀, àbí kó wà nínú oko ẹ̀ kó wá ní wà lóko lóko tí ń jì gan.
Wò ó àti tèmi, wọ́n tún jẹ́ àmọ́ ọbẹ̀ tó sinú tó ti ń jò. Ẹ̀yìn tèmi rò pé ẹ̀ka ṣe ni pé ká pé Gbọ́lágadé pé kó má wulẹ̀ lọ àbá wọn mọ́ lónìí, kó sùn bí tó bá wá di ní ìdájí ọ̀la, gbogbo wa náà ti rí núrò. Tó bá wá lóun fẹ́ mọ́ lọ àbá wọn, ó lè mọ lọ́ngbà náà.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ, torí ìyẹn ò gbọ́dọ̀ parọ́ o, ìyẹn ò gbọ́dọ̀ parọ́. Eléyìí tójú sú mi, ó tójú sú mi.
Kò sẹ́ni tí ó sùn.
Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Irú eléyìí ò ní ṣẹlẹ̀ sẹ́nì kankan nù yín.
Àṣẹ.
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 Àṣẹ. Àṣẹ.
Àṣẹ.
Àṣẹ.
Ẹ ṣeun.
Wọ́n bí ọdẹ o, bọ́ọ̀ bẹ́ẹ̀ gbèsè kan síwájú síbi tó wà ó, àtẹ́kọ̀ọ́ jásàtúndì ọ̀run nù. Bọ́lágadé, ìwọ ni kí ló wà lọ́wọ́ rẹ o?
Kí ló kàn pẹ̀lú tó wà lọ́wọ́ mi?
Kí ni tèmi? Mo ní kí ló wà lọ́wọ́ rẹ.
Kí ló dé? Kí ló ń bi mí léèrè fún un? Kí ni tiẹ̀ pẹ̀lú tó wà lọ́wọ́ mi? Òwò fowó lọ́rùn ni ń bọ́dẹ ni wọ́ ìgara ọlọ́ṣà lèmi, mò ń tó kó jẹ́ mi bọ́ ni.
Bọ́lágadé, ìgara ọlọ́ṣà?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ń bẹ lọ́wọ́ rẹ?
Àwọn tó ju ọ lọ, àwọn babaláku bàbá rẹ tó ju ọ lọ́nu iṣẹ́ ọdẹ tó ń ṣe yìí, kò sí kankan nu wọn tó lè díwájú mi kó lóun ó gba nǹkan tó wà lọ́wọ́ mi.
Bàbá kọjá bí wọn máa dáná yọ. Mo sì darí ìwọ bọ̀. Bàbá kọjá bí wọn sọ́dọ̀. Bàbá bẹ́ẹ̀ kọjá bí wọn yọ bọ̀.
Táyìnbọn, Táyìnbọn.
Àti tẹ̀bí, àti tẹ̀bí. Àti tẹ̀bí.
Táyìnbọn, mo dáràn.
Gbọ́bẹ̀ tó bá gbẹ́sẹ̀ kan sí bó ṣe wà wọn yóò fi mọ fọ́ orí rẹ̀ ni dúró bó ṣe wà gangan.
Kí ló ṣe? Kí ló dé?
O tún bí mi léèrè pé kí ló ṣẹlẹ̀. Ìwọ kọ́ ló lọ sí yàrá àṣẹ̀ṣe lánàá tó lọ rí gbóòsà akitì, ṣé wọ́n kọ́?
Èmi gbóòsàkìtì ọlọ́mọdé rí bi.
Ṣé òfin mọ́ ọ̀kan lọ? Ó kí ló gbọ́ mọ́ ìbọn ìwé mi kọ́ èmi kọ́ ní kíni.
Gbọ́lágadé tún tàbí èlùbọ́ ó tún jayàn ẹsẹ̀ tí mo gbé yàn ń bọ̀ lóru àná kan.
Yìnyín mi ń bọ̀.
Tó ń kọ yìí. Kò lé o, ó dáa kó ra tẹ̀lé wa jẹ́jẹ́ lọ́dọ̀ àwọn aláṣẹ ìlú kọ́ lọ gbàdájọ́ ẹ, bí bẹ́ẹ̀ kọ́ wọ́n tó dáná yọ.
Ẹ wọ, ẹ dákun, ẹ ní sórí burúkú, ọ̀rọ̀ ẹsẹ̀ ń fẹ́ ní ìtumọ̀ sí mi bọ̀. Ń ṣọlẹ̀ ń tẹ̀lé bá mi dá sí ni, ń tẹ̀lé bá mi dá sí ni, mo jẹ́ kíkì ní ìbáyé mi jẹ́. Ń ṣọlẹ̀, ń ṣọlẹ̀. Ilé àwọn ọ̀rẹ́ mi mo sùn, ìlú mi kọ́ yìí, ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi ni mo wà, ìlú àwọn ọ̀rẹ́ mi mo wà. Ṣàdédé ni mo gbọ́rọ̀ ọ̀bọ̀n láàrin òru níbi tí mo sùn sí. Wọ́n yẹsẹ̀ mi wò ni mo rí pé ẹsẹ̀ mi ti lápá ẹ̀dá.
Ń gbò bá dọ́dọ̀ wọn ó mọ̀ lè ṣàlàyé. Ó yà
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Sọ̀rọ̀ tí mo ṣe yàn án bọ̀ lánàá lẹ́sẹ̀.
Mo lọ, èmi kọ́ mo yín, èmi kọ́ mo jalè.
Bá ṣeré kéré báyìí, wọ́n yìnbọn fórí rẹ ni. Wọ́n gbẹ́sẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n yìnbọn fẹsẹ̀ kejì, ó kú dànù ni. Sí nǹkan tó kàn mí, wọ́n ló mọ tó ṣẹlẹ̀.
Òwú tẹ́ ọ̀wá ń bú òun bú yàrá ìyá mi lánàá lóru àná.
Ìṣọ́ ìbọn rẹ wo.
Kí n fi dí ìbọn lù lórí.
Bó ṣe ń wọ́ lọ gangan bí àwọn òrùn ni kò mọ̀ wọ́n ní ìṣòro. Wọ́n wà ní mọ́wọ́ yìí. Wọ́n ní ọmọ yìí, ó yẹ lọ.
Ẹ dákun, ẹ dákun, mi mọ nǹkan kan pa nǹkan tí wọ́n ní mo ṣe. Ẹ dákun, bí gbogbo èèyàn ò bá gbà mí gbọ́, kò yẹ kó jẹ́ ìyìn. Nígbà tí wọn ò tiẹ̀ tí ì ní láárí, wọn ò jalè. Kábọ̀ gbọ́n àtòrí wa ti bẹ̀rẹ̀ sí ní dá fún mi díẹ̀díẹ̀ sígbà tí wọ́n wà sọ pé ó lè lo kan tí wọ́n mọ ọjà káàkiri. Mo mọ tí òòṣà kìtì jẹ́, wọn ò lè gbé e. Ọmọ inú ọgbà ni mí, wọn ò lè ṣuṣu yọ, wọn ò lè jíṣu wá. Ẹ dákun, ẹ dákun.
Ẹni ọmọ ẹlẹ́nu rúrùn, o ti ń ṣe tipẹ́. Ṣé wọ́n mọ̀ pé ọjọ́ ogbón tó lè ọjọ́ kan òun ni tó lóhun? Ẹ o ti ń ṣe tipẹ́, ilẹ̀ wa mọ́ bá ọ báyìí. Tí ẹ bá ṣe pé ojú bàbá wa bí ń bẹ́sù tí mò ń wò, ìbá ti agada wọn bẹ́ orí ẹ̀ dànù, ń bẹ́ orí ẹ̀ dànù. Ṣé bí wọn náà ló lọ kí àjíní mọ́lẹ̀?
Àárà tí mo jẹ́ kó yẹ wọ̀nà, èmi kọ́.
O tún gbé ẹ̀tù ọdẹ rínú.
Èmi kọ́.
Ó lè ní ọ́, ó lè wo kojú.
Bọ́lágadé oníwọ̀kọ́. Kóró gbága lẹ́nu ẹ. Ah, ṣé bí ẹ bá ṣe wọ ni wọ́n bá jẹ́ lómi ni bá màmá wí nǹkan mi. Irú kí nìyẹn? Abẹ́ ìwà gbà mí ni ìbámọ́sẹ̀ wọ ìbásan. Àṣé gbogbo fúlẹ́ńgé fúlẹ́ńgé rẹ, àṣé fìríǹdì ọ̀kẹ́ alọ́kó ló ń kígbe ni ọ́. Kí ni tí ń dọ̀ láàmú gan? Tó o sì màjálù tí ó ṣẹlẹ̀ téèyàn bá wọ yàrá àṣọṣe tó lọ gbó sàákìtì. Ó ṣe yí ó ṣe yí tán, inú rẹ̀ náà sì ń dùn sí i, ọ̀yẹ́ fandafanda kí oníwọ̀kọ́. Ṣé ojú ìbọn tí àwọn ọ̀gánmọdé tí ẹ ń yàn ń bọn kọ́ lẹ́sẹ̀ rẹ̀? Tí n bá ní wọ́n tójú rẹ̀ yọ̀dà kí wọ́n tẹ̀yẹ kìbákọ̀ gbígbà mo fẹ́ kó ikú nífà ni. Àmọ́ ìní ṣèyí, ẹ mú kúrò níwájú mi, ẹ mú lọ inú túbú. Mo fẹ́ mú rìn káàkiri gbogbo ìlú tó ti níyì tẹ́lẹ̀ kí gbogbo wọn fi mọ̀ pé ìgárá ọlọ́ṣà hánrán-hánrán ni. Lẹ́yìn èyí ní wàá ṣẹ̀ṣẹ̀ ronú ìyà tí mo fi jẹ́. Ẹ mú kúrò wájú mi, ẹ mú kúrò wájú mi, lẹ́yìn ọ̀bẹ ní ojú
ẹ jẹ́ bá gbọ́ tí wọ́n bá lè fún mi. Ẹ jẹ́ bá gbọ́ tí wọ́n sọ. Ẹ jẹ́ mẹ̀sì ara rẹ̀ ni. Bàbá, bàbá, bàbá.
Gbogbo ọ̀nà tí ọkùnrin tó fi di ẹrú mọ́ wọn lọ́wọ́ náà máa wá. Mo sì sọ fún eléyìí, ó ní wọ́n ibi tó takú sínú ibi tí ìfẹ́ òun wà nù. Kò yé mi o.
Ẹ̀gbọ́n mi, ẹ ní sọ̀rọ̀ sọ, ẹ ní sórí burúkú. Ẹ wo, mo ro nǹkan kan ní ìsìn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ̀yin sọ. Wọ́n ní pátápátá là ń fọ́jú, kúmọ́ kúmọ́ là ń dẹ́tẹ̀. Wọ́n ní ojú àfọ̀ọ̀fọ̀ tán.
Ìjà ní dálẹ̀.
Ìjà ní dálẹ̀. Ẹ sọ nínú ọ̀rọ̀ yín, ẹ lọ́mọ obìnrin tá a mú orúkọ rẹ̀ wáyé, Ẹ lógo rẹ̀ pọ̀.
Ogún àyà pọ̀.
Ọlá rẹ̀ pọ̀.
Ọ̀pọ̀.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ lọ́mọ ọlọ́lá lọ́mọ yìí, ọmọ olówó ni, olókìkí lòun fúnra ara rẹ̀. Ẹ sì mọ̀ pé ìwà burúkú gbáà ni kí obìnrin lọ́ọ̀dẹ̀ kó lówó jọkọ rẹ̀ lọ. Ẹ kódà ẹ̀yin náà mọ̀ pé kódà ẹ ṣeun. Bí ọ̀rọ̀ tẹ́ wá sọ, ẹ jọ ẹ já fi kan lẹ̀ sí kan, ẹ ṣe bá ń dá gbogbo ogun tẹ́ ẹ bá lè dá, ẹ bá gbìyànjú agbára yín, àtọ́lá àtògo gbogbo tí ń bẹ lára rẹ̀ tó lè fi jù mí lọ lẹ́yìn ọ̀la, ẹ ṣe bá ń kó gbogbo rẹ̀ kẹ́ ẹ kó sábẹ́ àtẹlẹsẹ̀ mi, kí gbogbo tó wù kó lè ní kó jẹ́ pé mi ni wọ́n ò ní.
Èyí ń já sí pé ọ̀fẹ́ ló gba tiẹ̀ mọ́ gbà.
Bó bá jọ̀nà tẹ́ lè gbígbà náà nù tí ó fi ya kíákíá.
Gbọ̀làgàdé Gbọ̀làgàdé, ó bá mi sẹ́lẹ̀ ká tún kò lè.
Èmi náà rò ó tì tẹ́lẹ̀. Ìgbà mo débí ni mo rò ó pẹ̀lú bí wọ́n ṣe ń sọ̀rọ̀ tí wọ́n sọ lójú mi bí wọ́n sì sọ lójú ẹ̀yìn náà pé bí n bá fẹ́ ọmọ yìí, ọlá rẹ̀ ó ju tèmi lọ. Nígbà wa lọpọlọ mi, èmi mo mọ̀.
Ó ti di sísẹ nù. Òsòkè òfin ṣe tí ẹ̀kẹ́ ọmọ ẹranko ọ̀bá bàjẹ́, tọmọ ènìyàn ní dùn. Àmọ́ kinní kan láṣẹ o.
Bó ló ti rí?
Ṣé aya mi?
Èmi nù.
Kókó àpọ́nlé mi, aṣọ yòó ní tán lára wọ náà láéláé.
Ẹ wo bàbá, bí n bá pọ́n yín lé, ara mi ni mi ò pọ́n lé.
Ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ rí bẹ́ẹ̀. Ṣé orí nígbà míì tọkùnrin bá fọmọ lé ọlá bíi kó dẹrú ọlá ní máa ń jọ lójú wọn.
Ẹ wo bàbá, ẹni tí ò bá jìyà kò tó lọ́lá nù. Ṣe sì mọ̀ pé bí yóò bá ṣàìsàn kò lè mọ ìyà àlàáfíà.
Ó kú làákàyè. Ẹ mẹ́mú.
Bàbá, ìyẹn òun ni mi ò lè ṣe. Bọ́lágadé gan mọ̀ pé mi lè mọ ẹmu.
Aya mi, kì í ṣe bí irú ẹ̀mú eléyìí. Ibi tí kábíyèsí bá ti ń fò sókè jáwé, àwọn olóyè rẹ̀ orí igi ló yẹ kí wọ́n mọ̀ gbé. Ẹ̀gbọ́n mi lọ sáré dá ẹ̀wọ̀n nítorí tiẹ̀ ni kó lè mọ̀ kọ́ra náà mọ̀ yá yí àbò lè o. Àfi kó o mú o.
Ẹnu rẹ̀ dùn.
Ọ̀rọ̀ kí ni rẹ̀ dùn kọ́ sórí ilé wa táwa ti wá. Ọkọ ní pọnmi, ọkọ ní lọta, ọkọ ní fọṣọ, gbogbo nǹkan tí ìyàwó wa bá ti di kákọ̀ọ́ ó ṣe gbogbo ó ṣe.
Bàbá, èmi ò lè wá gbà yùn torí mi ò lè jẹ́ kẹ́lòmíì wá gbà ṣe mi ṣe.
Ṣé ẹ ti gbọ́?
Ọkọ mi.
Bó ló ti rí?
Ó dáa pọ̀.
Ní tó bá padà nù.
Ilé.
Ẹ ṣeun bàbá.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣeun. Ó ti sùn.
Kí ló ti ń pè ogun ní àfi kó má fi ẹnu ba ẹmu yẹn tó bá ti bá wáyé ó ti tán.
Ẹ já sí kíákíá.
Ẹ mọ̀ lọ sùn lóko.
Ẹ já sí kíá. Ẹ sì kíákíá.
Iṣẹ́ ti ṣe.
Ẹlẹ́dàá tó rera àwọn ọmọ fẹ́ pè báyìí o, àkọ́kọ́ rẹ rèé o, ẹlẹ́dàá tó rera o. Ọjọ́ tọmọdé bá wo dígí ní bẹ́lẹ́dàá rẹ̀ pàdé, ọjọ́ tí àgbà bá wo dígí ní bá ẹlẹ́dàá rẹ̀ pàdé. Ẹlẹ́dàá tó rera o, ẹlẹ́ẹ̀kẹta rẹ mo fẹ́ pè báyìí o. Tó o bá kọ̀ tó o jẹmi ọdẹ ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ ọdẹ àgùntàn jẹmọ̀jẹmọ̀. Ẹlẹ́dàá tó rera o, káàbọ̀ kúrìn Wọn ò pè ọ́ fún kú o, wọn ò pè ọ́ fárùn, torí ọkọ rẹ Gbọ́lágadé òní mo ṣe pè ọ́. Gbogbo yìí tí ń bẹ lára ẹrú, ọba ní ọ́fíìsì. Gbogbo ẹwà tí ń bẹ lára àlẹ̀kẹ̀, ìjòyè ní ọ́fíìsì. Pípọ́n gbogbo orí àkùkọ, ọmọ aráyé ní fi pata. Látòní lọ, ó di irun, ọkọ rẹ̀ sì di orí. Abẹ́rẹ́ ìkọ̀hún aṣọ, ó di èékánná, ọkọ rẹ̀ sì di ẹsẹ̀. Kọ̀ǹkọ̀wé kọ̀hún odò. Gbogbo ajé tó gbé bọ̀ látòdì ọ̀run, ọkọ rẹ̀ ló fi sìn. Ó di tọkọ rẹ̀ látòní. Àṣẹ́gun sọtí ọlọ́run.
Mo fara mọ́ ọ, ó tẹ́ mi lọ́rùn.
Ọ̀kàrẹ̀, ọ̀yá paradà, wọ́n máa lọ. Mo kú yín kú oríire, àdúrà rẹ ti gbà, ó ti rí bá a ṣe ń fẹ́. Kẹ́ ẹ máa yin Olódùmarè lókù. Àmọ́ ó kú o.
Bẹ́ẹ̀ débi apá òun.
Ó kù díẹ̀, ó kù díẹ̀.
Bí yóò bá ti kọ́ṣẹ́ wọn kọ́ yàrá ọmọ náà ni.
Bàbá, ó ti jì tó.
Ọ̀dà ọ̀dà. Ó yá gbà. Gbogbo bí bàbá aláwo bó ti kó o pè sí, kó o pè sí dáadáa. Mọ́ ká ló lo ṣọgbọ́.
Rẹ̀kúrẹ̀kú ò ní jẹ́ kó kọjá ìbá ọ̀nà. Apá àdì tó bá dojú kò gírí tó gírí ní ṣe. Bí tó bá balẹ̀, ó máa nípa. Òjò á balẹ̀, á ta ṣàràṣàrà. Ọ̀rọ̀ tí mo sọ lénìí, ó ti dègún, ó ti di àṣẹ. Lórí ìwọ tó rira ọmọ àjọ
Sọ bẹ́ẹ̀. Bùsùkìní sí dáadáa, báwo ṣe báyìí wá gbogbo àwọn dàkíní bò ó. Ó yá, mọ́ lọ, mọ́ lọ, mọ́ lọ báyìí, bọ́wájú mọ́ wẹ̀yìn o.
Ayin Gbọ́lágadé, àṣekà ni ọ, ìkà ni ọ, èsè èèyàn rẹ o. Ẹni bá rí ọ kó wú ọ rẹ ni o. Sẹ́mi bá mọ̀ pé bó ṣe ṣe ní n ó ṣe tí mo ṣe fún ọ. Ọwọ́ á mú gbogbo àìsíkí ìyàwó rẹ, ọgbà òfin ló gbà, òfin jayé. Èyí kọ́ tọ́jú ìyàwó ọ̀hún, ọ̀ tọ́jú rẹ̀, o tún wá bá títí títí tí tó fi sìn wọ sàárè. Ọ̀kánjúà ni ọ́. Ìtọ́jú ọ̀kánjúà sì rí ojú rí ó rí. Tó o bá múra dáadáa gan, ó fò sánlẹ̀ tó kù.
Bàbá, ikú mi ò dá lásìkò yìí. Ẹ dákun, èmi náà mọ̀ kí bí ó ti rí ni. Mo ṣe tó dákun ni mọ́ mi lọ́wọ́. Ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Gbogbo èrò ọkàn mi ni pé gbogbo nǹkan tí mò ń ṣe sí, bí n bá ṣe sí mo ṣe ń ṣe sí i, lọ́jọ́ kan ọ̀sán kan òru kan yóò kó gbogbo ẹrù rẹ̀, yóò gbalé àwọn òbí rẹ̀ lọ. Èrò ọkàn mi nù, mi ò ní ó kú. Wọn ò ní wọ́n sì wá ní ó kú. Nígbà tó ti wá rí bó ṣe rí, kí lọ́nà àbáyọ, kí láà ṣe? Ẹ má jẹ́ ń kú, ẹ dákun.
Ọ̀nà àbáyọ, òkété rẹ̀ gbàgbé ìbòsí, ó dégbà látẹ̀ ọ́ káwọ́ lórí. Ṣé wàá rẹ nì tí wọ́n wù bó ti wá rí? Ọ̀nà àbáyọ kan ṣoṣo tí ń bẹ fún ọ ní pé ọmọ ṣẹ̀sìn kì.
Ẹ̀sìn? Kí ni ń jẹ́sìn?
Tó o bá mọ tí ń jẹ́sìn, bí kò wọnú ilé kó kó sóńsù, wọ́n pariwo olè lé ọ lérí. Bí kò yàgbé ara kéésì wọn máa kùn ọ́, kí wọ́n máa fi ọ́ ṣe yẹ̀yẹ́. Bí kò wọnú ilé kó ọ lọ bóbìnrin olóbìn, wọn kọ́ ọmọ bẹ́ẹ̀, wọ́n máa wọ́ kí. Àwọn irú ẹ̀sìn bá òun ló ṣe. Bóyá tó o bá ṣe léyìí, ẹlẹ́dàá rẹ̀ ó lè yọ́nú sí ọ tí èkó onú àjàgà tó wà yìí.
Kémi lọ́mọ kó so ní sùn, kí n yàgbé ara, kí n lọ kọ́bìnrin olóbìnrin mọ́lẹ̀, gbogbo ibi tí mo ti níyì dé tẹ́lẹ̀, kí n wá tẹ́ débẹ̀.
Ọ̀ tẹ̀ débẹ̀, ó tó tẹ́ ju bẹ́ẹ̀ lọ.
Ẹ mọ̀ ṣe pé tó bá jọ bí èpè dá padà, mi ò lè ṣe nǹkan ẹ̀sìn, mi ò lè ṣe o.
Gbọ́lágadé, kìí ṣe pé tó o bá kọ̀ tó o ṣe àìfàmọ́kọ́ máa fò sánà lọ́sàn gangan kó o kú dànù.
Èmi ò ní fòsàn lẹ́kọ̀ọ́, n ò sì ní ṣe nǹkan ẹ̀sìn. Tẹ bá mọ̀ pé kò sọnù àbáyọ mi, ẹ jẹ́ mọ́ lọ.
Ọmọdé rè òmùgùn ó ń pè lẹ́fọ̀ọ́ bó ṣe máa bá a kí ni.
Elédùà, ó bá kúkú ti pa mí kí n lè kẹsàn-án ìwà mi. Ó lè tí mo sọ pé òun ò ní já lójú ayé.
Mo wá ń jà lójú àlá. Ẹ̀yìn mi. Lẹ́yìn tí mo ti ń gbèrò kí n sá kúrò lódò, kọ̀rọ̀ tó rira lè dàfí ẹ̀yìn, ẹ wo ibi tí mo bára mi. Àṣé lóòótọ́ lọ̀rọ̀ àwọn Yorùbá tó ní aṣiwèrè sọ pé bí oògùn bá gba ilé tó gba odò, òun ó sì gbóko lọ. Ṣé kò mọ̀ pé oògùn tó gba ilé tó gba odò, ó lè gba ilé bàbá ẹni lọ́wọ́ ẹni?